Ẹ kú òwúrọ̀ níbi tí ẹ ti ń gbọ́ mi. Ní orúkọ Jésù Olùgbàlà, orí yín kò ní gbàbọ̀dẹ̀ lónìí. Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè. Ìrìn àjò yín lọ́jọ́ òní yóò yọrí sí rere. Gbogbo ibi tí ẹ̀ ń lọ lónìí, ọwọ́ Olúwa yóò wà lára yín sí rere. Ìjàmbá ò ní ta yín. Gbogbo ẹ̀yin ẹlẹ́yẹ lónìí, lórúkọ Jésù, Olúwa yóò bá yín ṣe é. Ojú ò ní tì yín o. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ ní gborúkọ búburú. Ààbò tí ń bẹ nú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yóò wà lórí yín ní orúkọ ńlá Jésù Olúwa wa. Àmín. Ìwé Ìfihàn orí 7 ẹsẹ̀ 14 àti ẹsẹ̀ 15 ni mo fẹ́ kà láàárọ̀ yìí. Ìwé Ìfihàn orí 7 ẹsẹ̀ 14 àti ẹsẹ̀ 15. Bíbélì kà pé mo bá dá a lóhùn pé, alàgbà, ìwọ ni ó mọ̀ wọ́n. Ó wá sọ fún mi pé àwọn wọ̀nyí ni wọ́n ti kọjá nínú ọ̀pọ̀lọpọ̀ ìpọ́njú. Wọ́n ti fọ aṣọ wọn, wọ́n ti sọ wọ́n di funfun nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Nítorí èyí ni wọ́n ṣe wà níwájú ìtẹ́ Ọlọ́run tí wọ́n ń júbà tọ̀sán tòru nínú tẹ́ḿpìlì rẹ̀. Ẹni tí ó jókòó lórí ìtẹ́ náà yóò sì máa bá wọn gbé. Hallelujah! Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ní àárọ̀ yìí, mo tún fẹ́ sọ nǹkan kan fún wa nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ṣé rí bí tí a kà yìí, ó jẹ́ ìran tí a fi hàn Jòhánù nípa ohun tí yóò ṣẹlẹ̀ ní kẹyìn ayé nígbà tí ayé yìí ọba ní símọ́. Ọ̀kan lára tí a fi hàn Jọ́ọ̀nù ni pé ó rí àwọn kan tí wọ́n wọ aṣọ funfun, kò wá mọ ìtumọ̀ wọn. Áńgẹ́lì béèrè lọ́wọ́ Jòhánù, kì í ṣe pé áńgẹ́lì ò mọ̀ wọn, ṣùgbọ́n ó fẹ́ gbọ́rọ̀ lẹ́nu Jòhánù ni. Jòhánù wá lóun ò mọ̀ wọn. Áńgẹ́lì yẹn wá dá lóhùn pé sọ̀rọ̀ àwọn tó ń wò yìí, àwọn ni a ti wẹ̀ wọ́n, a ti fọ̀ wọ́n nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Nítorí náà ni wọ́n sì máa gbé iwájú ìtẹ́ Ọlọ́run. Ó túmọ̀ sí pé láti dé ọ̀run, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yìí a nílò rẹ̀. Ṣé rí, kò sí nǹkan kan tó lè wẹ̀ wá mọ́ ju ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yìí lọ. Kò sí béèyàn ṣe lè mọ́, kò sí béèyàn ṣe lè wẹ̀ yán kàìnkàìn níwájú olùfisùn. Ọ̀rọ̀ wa dàbí ẹni tó lọ sí sọ elépo ni tó wọṣọ funfun. Kò sí bó ṣe fẹ́ ṣe, yóò gba àbá wọn kó tó kúrò níbẹ̀. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ Jésù Kristi yìí ò ní fọ̀ wá mọ́. Bí a ṣe ń làkàkà láti ṣe rere, láti gbégbé ayé tó bá dára, ẹ má jẹ́ á gbàgbé agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù láti wẹ̀ wá mọ́ pátápátá ká lè bá dé ọ̀run. Àdúrà mi ni wípé ìjọba Ọlọ́run ò ní bọ́ lọ́wọ́ wa. Ẹ̀jẹ̀ yìí yóò fọ ayé wa mọ́, yóò sọ wá di mímọ́ níwájú ìtẹ́ Ọlọ́run, yóò sì dára fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ n súre fún wa lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó fọ ayé rẹ mọ́. Gbogbo ohunkóhun tó dàbí ẹ̀gbin nínú ayé rẹ tó lè má jẹ́ kó rí Ọlọ́run níkẹyìn, kí ẹ̀jẹ̀ Jésù Kristi kó fọ̀ mọ́ pátápátá. Àti ẹ̀yin àti èmi, oore ọ̀fẹ́ láti rí Ọlọ́run níkẹyìn ọjọ́ wa, k'Olúwa kó dàlẹ́ wa lórí, kí ẹ̀jẹ̀ yìí kó ṣẹ́gun fún wa. Bó o ṣe ń jáde lónìí, kí ojú Olúwa kó máa bá ọ lọ, kí agbára Ọlọ́run kó wà lára rẹ. Ọfà ayé kò ní bá ọ, ìkùnà búburú kò ní kó ọ lónìí. Lórúkọ Jésù Kristi, ó ra àánú gbà, bẹ́ẹ̀ ni yóò rí. O ò ní dààmú lónìí, o ò ní fi ẹkún parí ọjọ́ òní. Lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá, láti the African Church Solution Campground, Sam Ewang Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.